Ó dáa, jẹ́ kí n tún máa fi yẹn kí n káàbọ̀ sápá ibi tá a wà yìí kan ní Mẹ́wàá ń Ṣẹlẹ̀ TV, Mẹ́wàá ń Ṣẹlẹ̀ TV lórí YouTube. Ẹ bá ní subscribe, ẹ bá ní share, ẹ dẹ̀ lè comment. A máa máa láǹfààní àti dáhùn dá yín lóhùn lórí àwọn comment yín gbogbo. Ọ̀rẹ́ ọba lórúkọ mi ò. Ìṣẹ̀lẹ̀ tún ti ṣẹ̀ ní ìjọba ìbílẹ̀ Àtisbo ní ìlú Tèdè gangan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìṣẹ̀lẹ̀ ṣẹ̀ lọ́jọ́ lógúnjọ́ oṣù kẹrin tá a wà nínú ẹ̀ yìí, kò tí ì ju bí 3-4 days ago lọ, ní ọjọ́ ìtùnú àwẹ̀ kọ̀la, ọjọ́ Thursday ló bọ́ sí. Ìṣẹ̀lẹ̀ ṣẹ̀, ọmọdékùnrin kan ó ṣekú pa bàbá ẹ̀. Ọmọdékùnrin ọ̀hún, ń tó yà wá lẹ́nu ni pé kò tí ì ju ọmọ ọdún 16 lọ, tá a mọ̀ sí 16 years. Ismail lórúkọ ọ̀dọ́mọdékùnrin yìí. Ó ṣeni láàánú, ṣe ló fọ́ nǹkan mọ́ bàbá ẹ̀ lórí. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Torí pé àwọn Yorùbá máa ń sọ pé tá a bá ń sọ̀rọ̀ nípa ọmọ ọkọ, ọmọ ọkọ kan ò ní gbọ́ sókè kó na òbí ẹ̀, ọmọ àlè ló máa máa mọ́ òbí ẹ̀ lójú. Àwọn àgbàlagbà ni wọ́n máa ń sọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n láyé òde òní, ṣé kinní yẹn òun ò tí í padà? Ṣé ọmọ ọkọ pàápàá, ṣé kò tí ń fẹ́ máa hùwà ọmọ àlè? Àti pé tá a bá ní ká wò dáadáa náà ẹ̀, torí pé àwọn olókùnmọ̀ ń struggle yìí, àwọn tó jẹ́ pé wọn ò fi bẹ́ẹ̀ rí nǹkan jájẹ yìí, wọn ò lówó àti ṣe DNA ni. Ẹni tí ìyàwó bá ti gbé wá pé òun lòún bí fún wọn náà náà máa gba àsọmọ. Kí wọ́n fẹ́ ṣe? Àtọmọ kọ àtọmọ àlè, ẹlòmíì kò tiẹ̀ kàn ẹ, kó ṣáà ti ṣe ní tó fẹ́ ṣe láyé, kó dẹ̀ ti kó ń bẹ̀ náà ni. Ṣùgbọ́n ní ìlú Tèdè ní ìjọba ìbílẹ̀ Àtisbo ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní ogúnjọ́ oṣù kẹrin ọdún 2023 tá a wà nínú ẹ̀ yìí, Ismail, ọmọ ọdún 16 tá a mọ̀ 16 years, ńṣe ló la nǹkan mọ́ bàbá ẹ̀ lórí, tí bàbá ẹ̀ dẹ́ gbèkúrú jẹ lọ́wọ́ ìbora lójú ẹsẹ̀. Bàbá ẹ̀ gbẹ̀mí mì. Ìgbà tí ọmọ wa ṣekú pa bàbá ẹ̀ tán, ó wá gbọ́kadà jáde, ó ń sọ fáwọn èèyàn pé bàbá òun ti kú o, bàbá òun ti kú o. Ìgbà táwọn èèyàn ń gbọ́, àhá, bàbá ẹ̀ kú kẹ̀, kí ló ṣẹlẹ̀? Bàbá tá a rí lálẹ́ àná, bàbá tó ṣe ìgbà kan gbòòrò kan, ó lọ sọ fún ìyẹ́ ẹ̀ mọ́ tí ìyẹ́ ẹ̀ ní kó ṣe ni, ìyẹ́ ẹ̀ ní kó sásá bẹ́ẹ̀ bẹ́ẹ̀dì. Gẹ́gẹ́ bí ìròyìn tá a gbọ́, ọpẹ́ pàtàkì lọ́wọ́ ITV Online torí pé wọ́n gbìyànjú púpọ̀ púpọ̀ níbi tí wọ́n ti fọ̀rọ̀ wá bàbá bàbá ọmọ yìí lẹ́nu wò. Ẹ máa gbọ́rọ̀ lọ́wọ́ lọ́dọ̀ bàbá bàbá ọmọ yìí náà lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ ní ìlú Tèdè ọ̀hún. Nígbà tí bàbá yìí ń ṣàlàyé, wọ́n jẹ́ ká mọ̀ yìí pé ìyá ọmọ yìí, ìwà rẹ̀ ò dáa pẹ́ẹ̀pẹ́ẹ̀. Wọ́n ní ìwà rẹ̀ ò dáa pẹ́ẹ̀pẹ́ẹ̀ torí pé wọ́n ló ti kọ́kọ́ lọ fẹ́ nìkan tẹ́lẹ̀ kó tó di pé wá fẹ́ ọmọ àwọn. Bàbá bàbá ọmọ yìí ní orúkọ wọn jẹ́ Raimi Adéagbo. Àgbàlagbà ni wọ́n. Ẹ máa rí fídíò wọn láìpẹ́ níbi tí wọ́n ti bá ní sọ̀rọ̀, níbi tí wọ́n ti bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀. Alàgbà Raimi Adéagbo, ọmọ wọn tí ikú pa yẹn ló ń jẹ́ Jimoh Adéagbo. Ismail ló jẹ́ ọmọ ọmọ bàbá yẹn, ìyẹn bàbá tó ń sọ̀rọ̀ yìí tá a máa tó ṣó ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe pẹ̀lú àwọn oníròyìn. Ismail ọmọ 16 years péré ni. Bàbá yẹn ṣàlàyé ọ̀rọ̀ pé ṣé ẹ rí ìyá ọmọ yìí, ìyá ọmọ tó ṣekú pa bàbá ẹ̀ yìí, ìwà burúkú ń bẹ lọ́wọ́ ẹ̀. Wọ́n ló ti lọ́kọ kan tẹ́lẹ̀ kó tó di pé wá fẹ́ ọmọ àwọn. Ìgbà tó tún fẹ́ ọmọ àwọn pàápàá, ó kàn máa ń káàkiri kó bí kó lọ bá lágbájá kí wọ́n bá a lájọṣepọ̀ kí kódà wọ́n ní nígbà tó fọ́mọ àwọn gan, ó ti ìgbà kan kúrò, ó lọ fẹ́yàn kan, ó tún padà. Àwọn obìnrin tí kì í gbé jẹ ni, tó jẹ́ pé oríṣiríṣi ìwà nàbì ni ó ń bẹ lọ́wọ́ ẹ̀. Gẹ́gẹ́ bí n tí bàbá àgbàlagbà yẹn sọ, àwọn ò sí ń bẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí n tí bàbá àgbàlagbà yẹn, gẹ́gẹ́ bí n tó sọ, ó ṣe láàánú púpọ̀ púpọ̀. Ẹ̀yin obìnrin àsìkò yìí, ẹ jẹ́ á ṣọ́ àwọn ìwà tá a máa máa hù, torí pé àwọn kan ń bẹ nílé ayé yìí tí wọ́n ń wò wá láyìíká wa, níletò kó wa, wọ́n ń wò wá. Àwọn ìwà tá a bá dẹ̀ ń ṣe yìí, ọmọ wa la máa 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 fi kọ́. Àlùbáríkà tó ń bẹ lára ọmọ àti òbí ẹ̀, àtọ̀dọ̀ òbí ẹ̀ ló ti máa máa mú jáde. Ẹ́ ah ìyá ọmọ ó ṣe ní láàánú púpọ̀ púpọ̀. Ó ní kọ́mọ òun kó sápamọ́ sábẹ́ bẹ́ẹ̀dì torí pé wọ́n fura, àwọn èèyàn ti fura pé ìwọ ọmọ yìí tó wá ń bẹ̀rẹ̀ sí ní sọ pé bàbá ẹ ti kú, bàbá ẹ ti kú, pẹ̀lú bó ṣe lejú káàkiri yìí, àwọn èèyàn ti fura sọ́mọ yẹn. Ó sá sábẹ́ bẹ́ẹ̀dì, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́ ọmọ yìí, wọn ò rí. Ìjọ́ kejì náà tó rí, tí í ṣe jọ́ ọdún gangan, jọ́ ìtùnú àwẹ̀. Kódà gan, ọmọ yẹn náà ti mọ̀ pé ní tóun ṣe ò dáa. Ó ti gbé kinní tí wọ́n fi ń fínko, ó ti gbé, ó ti dààmú. Ṣùgbọ́n wọ́n dóòlà ẹ̀mí ẹ̀. Àwọn elétò ìlera wọ́n fún lábẹ́rẹ́, wọ́n ṣe oríṣiríṣi fún un débi pé ọmọ yẹn ò kú o. Wọ́n dẹ̀ ti gbé lọ sí àgọ́ ọlọ́pàá. Àtòun àti ìyá ẹ̀ ní ọlọ́pàá mú. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n gbìyànjú púpọ̀ púpọ̀, pàápàá ní ìjọba ìbílẹ̀ Àtisbo ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n gbìyànjú púpọ̀ púpọ̀. Nígbà tí wọ́n ń fọ̀rọ̀ wá ọmọdékùnrin yìí lẹ́nu wò, wọ́n jẹ́ ká mọ̀ yìí pé lára àlàyé tó ṣe fọlọ́pàá ni pé.
Ẹgbẹ́ òkùnkùn kan lòun darapọ̀ mọ́. Ẹgbẹ́ òkùnkùn tóun darapọ̀ mọ́ yìí ni wọ́n ti sọ fún un pé kóun ṣekú pa bàbá òun. Wọ́n fóun títí alẹ́ ẹjọ́ yẹn, alẹ́ ẹjọ́ Thursday yẹn, pé tóun ò bá ti ṣekú pa bàbá òun, àwọn máa wá gbẹ̀mí òun. Torí ẹ̀ lòun ṣe ṣe bẹ́ẹ̀. Ẹ ṣe mọ̀, iṣẹ́ ìwádìí ṣì ń lọ lọ́wọ́ kó tó di pé wọ́n gbé ọ̀rọ̀ yìí lọ sílé ẹjọ́. Iṣẹ́ ìwádìí ṣì ń lọ lọ́wọ́. Bóyá òótọ́ ló sọ o, bóyá aró ló pa o, bí aró ló pa o, àwọn ọlọ́pàá níbi tí wọ́n bá báṣẹ́ ìwádìí wọn dé, wọ́n á taari ọmọ yìí àtìyẹ́ ẹ̀, wọ́n á gbé wọn lọ sílé ẹjọ́. Ṣùgbọ́n ẹ mọ̀ yìí pé ọmọ yìí ò tí ì pé 18 years, 16 years péré ni. Ẹ dẹ̀ mọ̀, ọmọ tí ò bá tí ì pé 18 years, ó níbi tí wọ́n máa ń fi wọ́n sí. Tó bá ti wá pé 18, wọ́n á ṣe wá, ó ti yé yín, àwọn ẹ̀ka ètò ìdájọ́ ni wọ́n mọ bí wọ́n ṣe ń ṣe àwọn ètò náà púpọ̀ púpọ̀. Gbogbo wa náà ni a mọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé wọn ìfẹjọ́ ṣègbè, bó bá ṣe rí ní ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ ni ó ṣe máa ń lọ. Ó ṣe ní láàánú púpọ̀ púpọ̀. Ní tá a kàn fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ yìí ni pé òbí gbọ́dọ̀ jẹ́ òbí tó máa dúró gírí wípé òbí òbí dáadáa ni. Wọ́n gbọ́dọ̀ máa tọ́ka pé òbí òbí dáadáa ni. Gẹ́gẹ́ bí tí bàbá bàbá ọmọ yìí sọ, ibẹ̀ náà la ti mọ̀ yìí pé ìyá ọmọ yìí gan òun ṣe àbíamọ gidi. Ẹ̀yin òbí, ẹ̀yin obìnrin pàápàá, iṣẹ́ ń bẹ lọ́wọ́ yín. Ẹ jẹ́ á tọ́mọ wa nílànà tó tọ́. Ẹ ká máa fẹjọ́ ṣègbè, ká má máa fọwọ́ ra ọmọ lórí, torí pé ọjọ́ ọ̀la, ẹkún ọjọ́ ọ̀la ni fòbí tó bá ń fi ọwọ́ ra ọmọ ẹ̀ lórí. Ẹ wò, ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu bàbá bàbá ọmọ yìí tó ṣekú pa bàbá ẹ̀, Alàgbà Raimi Adéagbo, ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí àwọn oníròyìn tí wọ́n ṣe fún wọn ní ìlú Tèdè. Ẹ ṣeun o, ọ̀rẹ́ ọba lórúkọ mi.
Ó kọ ọmọ yín kọ́?
Jimoh Adéagbo.
Ìyàwó rẹ̀?
Rasídátù Láìsí.
Sọmọ bíbí ìlú Tèdè lòun náà?
Ọmọ bíbí ilẹ̀ yìí náà ni.
Lágbolé wo?
Agboolé Aládé.
Ọmọ tó wá ṣe ikú pa bàbá yìí ńkọ́, kí lórúkọ tiẹ̀ ti jẹ́?
Ismail.
Ismail.
Ismaila. Òun ló mọ bó ṣe ṣẹlẹ̀ pẹ̀lú bí Ọlọ́run sì mọ bó ṣe ṣẹlẹ̀ ní àárọ̀ ní alẹ́ ìjẹta. Ó wá bíi òkè wa àkó ọdún àṣegbà àṣàwó, wọ́n sì sọ̀rọ̀ àti màmá rẹ̀, àti sọ̀rọ̀ àwa náà tún sọ̀rọ̀ pẹ̀lú àwa rẹ̀ náà. Ọlọ́run jẹ́ mi wọ́n ṣe ọ̀pọ̀ ọdún o. Tó Ọlọ́run bá ní òun lọlé, àwa náà lọ́dàárọ̀ ọ̀dàárọ̀. Ohun tá a sáà rí ní kókó ni wípé ńgbà tí ó di láàárọ̀, mo jí lọ lọlé ogún ìyá ọmọ tó kù yìí, mo ṣe rí, mo padà máa sínú ilé mi níbi agbẹjọ wà pẹ̀lú ìyá tí ó bí ẹni tó kù yìí. Tó jíjáde náà tí mo tán ni mo fẹ́ jáde, ọmọ ọkùnrin kan ń pè ní ọmọ ariwo, wọ́n jọ kọ́lé gbéra wọn pẹ̀lú ẹni tó sáré sí yìí ni. Ó ní ǹjẹ́ wọ́n ti pa Jímọ̀ o? Wọ́n ta pípa báwo? Wọ́n ní jíjí tí òjì ní àwọn bùkù rẹ̀ ní níta níbi ó gbósùn lérí àga ni o, ó ti yí lulẹ̀ kúrò lérí àga ni. Àṣà rí jù bẹ́ẹ̀ lọ. Wálé.
Bàbá sí.
Bẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àmọ́ wọ́n ti láwọn ti paná rẹ̀ láàrin ara wọn. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ ọkọ ló gbé, bàbá ọkọ ò lè dá sí i kọ́pọ̀ jù. Ohun tọmọ mi bá sì ti wí fún mi pé àwọn ti parí rẹ̀, wọ́n parí rẹ̀ náà ni. Kò sí tẹ ohun tọkàn mi ń bẹ̀ mọ́, torí bólú ẹ bá tó ń padà tún un lọ́tún máa dìbànújẹ́ fún ẹni tó jẹ́ ọkọ. Pẹ̀lú ìyàwó náà ni ó sì jẹ́ nìkan tó jẹ́ pé kò jẹ́ni tó wúlò tẹ́lẹ̀. Èmi ti wí pé kí wọ́n má fẹ́, wọ́n lè ní ẹni tí ń dọ́kọ ilé ọkọ ní ògbé, ẹni yìí sì ń jalè ilé ọkọ ní ògbé, kò sí tí o ti lọ́wọ́ ìyá wọn yìí. Bẹ́ẹ̀ bá pé wọ́n sọ bí gbogbo nǹkan ṣe tó, àwọn ọmọ tí wọ́n dáná, àwọn ọmọ tó bí fún wa á máa bà wọ́n lọ́jẹ́ ni. Àwọn mẹ́ta kẹ́ ń bẹ tó jẹ́ pé ń kókì ní àwọn tí ń kókì, àwọn òun ló ṣe jàǹbá fún bàbá wọn tó ń jẹ ọbí. Òun náà ló ìyá rẹ̀ ní òun náà lòún bí fún ọmọ tí a mọ̀ pé àwa tí a jẹ́ bàbá a sì lóbìn, a sì ń jọ ń lò làfi lóyún àmẹ́lẹ́ ọ̀tọ̀ kọlù tọ́tọ̀ kọlù yá nìmọ́ ọmọ tara máa pé ọmọ tó ti kọjá, tó ti lọ lọ́kọ ń bì kan.
Ó ti lọ lọ́kọ Ó sì tún
Lẹ́nu gbọ́ tó dọ́dọ̀ wa ní ọ̀tọ̀ ti lọ lọ́kọ ń bì kan tó bímọ fún ẹlòmíì.
Lọ́wọ́ yìí náà ní ìṣètò ẹ̀yin, a lè sọ pé ara ni, a sì lè sọ pé àwa ká ní, torí pa a lè sọ a lè, torí Ọlọ́run ṣe ní ẹlẹ́dẹ̀ èèyàn tí kẹ́ máa bímọ pọ́rọ́pọ́rọ́pọ́rọ́, torí ẹ mọ̀ wípé ọmọ bíbí ó lẹ lómìn la, oyún níní ó ní ẹlòmíì la, àmọ́ síbẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ọmọ bíbí ọ̀rọ̀ ẹlòmíì lọ́rùn kọ́ bá ti ṣe sẹ́kẹ́ báyìí náà, oyún dé náà ni, báyìí náà oyún dé náà ni. Ọlọ́run sì ń fún lẹ́bùn, àmọ́ Ọlọ́run ò fún níwà.